Hi guys, welcome back to another OGs, guys. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, another Yoruba agitators don come outside to come talk many things, my people. Wey be say, e say make Sunday Igboho be careful from woman. E say because through woman na im dem fit take enter Sunday Igboho. And one pastor, one Yoruba wòlíì don first come outside wey be say I don block this thing come out like last year, wey be say the Yoruba wòlíì don also come outside then say make Sunday Igboho be careful from woman. E say because Sunday Igboho, dem fit from woman take arrest Sunday Igboho. Say make Sunday Igboho be careful from woman because Sunday Igboho react to the same video then say he see some video wey be say people make for am say make him be careful from woman. Say he know say the people dey support am, say but so make him be careful from somebody, e no possible. E say because he no be person wey be say dem fit catch. And now another Yoruba agitators don come outside wey be say many people now come dey remember the same video wey be say the person first talk after Sunday Igboho wife come dey Sunday Igboho house before dem come scatter Sunday Igboho house, wey be say dem destroy Sunday Igboho property, dem arrest Sunday Igboho boys, and dem come still arrest Sunday Igboho wife, but dem come drop am for road. And now for Cotonou again, na Sunday Igboho and im wife na dem still arrest again for Cotonou, wey be say another Yoruba agitators come still come outside come talk say make Sunday Igboho be careful from woman. E say because this period dem fit be through woman take arrest Sunday Igboho. You know say all these people no go fit just go straight to the point, just knack the matter for ground kpo. But people wey get brain go use their brain to take carry am say no, say see where this person dey try to drive to, see where this person dey try to go, see the message wey the person dey try to pass. Because many people, many video then beginning of this year wey be say dem make video, some na whether na babalawo go call them, some na wòlíì wey be say dem want Sunday Igboho, but Sunday Igboho talk say dem no fit be through all person catch am, never, never, never. Say e no go fit happen. But now now, Cotonou wey dem for catch Sunday Igboho, e dey with woman, e dey travel dey go, na im dem for take arrest Sunday Igboho. So my people, make I leave una, make una watch this video about one of the Yoruba agitators wey be say e just try to, you know, make some point for people to understand, but you know, you no go just fit talk am with all our mouth. I mean, I no forget to let me know wetin una think for the comment section, my people.
Ká gbogbo nǹkan wa, ẹ jẹ́ ká máa ṣe ní secret. Ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi tẹ love, love and like. Ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan wa ní secret. Ìyẹn ni mo mú wálé ní. Ṣé ẹ jẹ́ ká ṣe àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n máa ń fi secret pamọ́, tó jẹ́ pé kì í ṣe gbogbo obìnrin ló máa ń rí wọn mú. Tí bàbá wa Sunday Igboho ọmọ Adéyẹmọ tí ò bá ṣọ́ra, obìnrin náà máa padà fi mú o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ kọ déètì nílẹ̀ kí wọ́n ṣọ́ra fún obìnrin, kó ṣọ́ra fún obìnrin, kí wọ́n ṣọ́ra fún obìnrin, ìtorí pé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Gbogbo ẹ̀yin Yorùbá Nation pátá, ẹ jẹ́ ká máa fura. Ọ̀dàlẹ̀ pọ̀ nínú wa gidi. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ jù lẹ́nu. Agbára Elédùmarè, ànífira wa ṣàwátì. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Láṣẹ Elédùmarè, mi ò ní fi ṣàwátì ẹni dẹni àná. Ìfòòró ò ní jẹ́ ti yín, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Ẹ ní lùgbàdì ayé lágbèṣe Èdùmàrè. Gbogbo ọwọ́ tó ṣẹ́gun sí yín, òun ló máa jẹ́. Láṣẹ Èdùmàrè, ẹ ní mọ̀nira, ẹ ní jẹ̀bàjẹ́ kẹ́yìn ayé. Ìdààmú ò ní mú yín, ogun ò ní mú yín láṣẹ Elédùmarè. Ẹ ní tẹ́nítìkà, ẹ ní jẹni tí wọ́n ń wá. Láṣẹ ìdààmú lágbára Elédùmarè, tó wù yín jẹ lẹ máa máa jẹ. Ẹ ní jẹun tẹ́ ẹ rí. Ogun ò ní kó wa lọ lágbára ṣe Èdùmàrè. Àní ogun o, ogun ò ní kó wa lọ. Lágbára àwọn tó ní ilé ayé, ogun ò ní káwọn ọmọ yín. Lágbára àwọn tó tẹlẹ̀ ní tó sílẹ̀ kọjú ẹ̀ ní, ogun ò ní kó yín tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, taratara. Ṣe rí, kò ṣe dandan kó jẹ́ pé a máa jagun làkà tó pín.
Àwọn ọgbọ́n kan wà tó jẹ́ pé tí Yorùbá bá gbọ́rọ̀, tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ àwa èèyàn, tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ wa, ẹ̀ ń rí wípé nǹkan tá à ń ṣe yìí, a máa padà rí ṣe tá a bá fi ọgbọ́n òye tá a bá fi ṣe é. Bàbá wa Sunday ọmọ Adéyẹmọ, jẹ́ kó kan bàbá lára, ọ̀rọ̀ mi á yé wọn dáadáa. Ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe é, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa, ẹ má jẹ́ ká ṣe làwùlàwù mọ́, torí pọ́dàlẹ̀ pọ̀ láàrin wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni mo bá wí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé kò ń ṣe dandan kí gbogbo wa kó jẹ́ pé gbogbo group máa pọ̀ káàkiri. Ẹ jẹ́ ká ṣe one Yorùbá, Yorùbá nation one. Ẹ jẹ́ ká parapọ̀, ká ṣe, ká dúró sí ojú kan. A máa mọ̀ dalẹ̀, a máa mọ̀ ọ̀rẹ́, ká wá fi ọgbọ́n ṣiṣẹ́ wa. Ṣe rí gbogbo ariwo tá à ń pa, àfi ń kó bá bàbá ni. Ó wà ní Jámì o, wọ́n ti mú un lẹ̀ o, wọ́n ti ṣe o, nǹkan àgbà ẹ̀ tó lọ báyìí ni, ó ń dọ̀fẹ́, ó ń di igbá, ó ń dẹkùn. Àfi ń kó bá ni, àfi ń kó bá ni. Ẹ jẹ́ ká kúrò nídìí irú ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe gbogbo yẹn mọ́. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa lábẹ́lẹ̀, kí Ọlọ́run kó gbà fún wa, tí ò ní mú ogun dání, tí ò ní mú ọ̀tẹ̀ dání. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa. Ẹ rí i pé ńgbà tá a bá ṣe gbogbo nǹkan yẹn lábẹ́lẹ̀, tí gbogbo nǹkan yẹn, ẹ rí i pé dúdú báyìí lọ́sàn wa máa so. Ẹ rí i pé àwa fúnra wa máa yan Ọlọ́run lógo. Ẹ rí i pé inú wa máa padà dùn nílẹ̀ Yorùbá. Yorùbá ìrọ̀rùn la máa padà fi gbà á. Ẹ rí i pé ńgbà tí a bá ṣe gbogbo nǹkan yẹn, tá à ń ṣe gbogbo ẹ̀ lábẹ́lẹ̀, tí a ṣe làwùlàwù mọ́, wọ́n á rò pé a ti sinmi. Bá a ṣe ń wò yìí nísìnyí, ṣe mọ̀ pé Yorùbá ni mò ń sọ. Yorùbá á dẹ̀ tún túmọ̀ ẹ̀ fún àwọn tí ò gbọ́ Yorùbá, tó jẹ́ pé nínú àwọn olórí wa tó ń mú wa sìn, á tún sọ pé wọ́n sọ báyìí o, wọ́n sọ pé ibi báyìí ni wọ́n tún fẹ́ gbégbá o. Ẹ wo ọ̀rọ̀ kan, ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a sọ pé a máa di ẹkùn, a máa di rè. Wọ́n sọ pé àwọn máa dẹkùn, wọ́n làwọn máa dẹkùn, wọ́n sọ pé àwọn máa lo nǹkan báyìí, àwọn náà bá tún lọ méré sá. Ṣùgbọ́n gbà tá a bá sọ̀rọ̀, tó jẹ́ pé àwọn àgbààgbà kan wà tó jẹ́ pé wọ́n rí ara wọn, tó mọ̀ pé wọn ò kì í ṣe ọ̀dàlẹ̀, wọn ò kì í ṣe pé kínní, tí àwọn fúnra wọn tó jẹ́ pé Yorùbá nation ń wù wọ́n, wọ́n á máa ṣe gbogbo nǹkan wọn ní kọ̀rọ̀ tí ò ní hàn sí, tí gbogbo ẹ̀ ò ní máa hàn síta mọ́. Ẹ rí i pé gbogbo ohun tá a fẹ́ la máa rí gbà, kò ń ṣe ariwo. Ẹ jẹ́ ká fi ariwo sílẹ̀. Ẹ jẹ́ ká fi ariwo sílẹ̀. Ẹ jẹ́ ká yé pariwo. Bá a ṣe fẹ́ bí kínní, bó ṣe fẹ́ wọlé, tí ò ní dogun, tí ò ní káwọn ọmọ wa lọ, tí ò ní kó wa lọ, tí ò ní kọ́kọ́ wa, tí ò ní káya wa. Ìyẹn ni ká ẹ jẹ́ ká mọ́nà àti rìn. Tó bá jẹ́ pé ká lọ máa bá àwọn ọba wa, tó bá jẹ́ pé ká lọ máa bá wọn, tó bá sọ pé wọn ò sọ̀rọ̀ ní síta, káwa lọ bèrè lọ́wọ́ wọn kí ni wọ́n fẹ́, kí ló fẹ́ gbà lọ́wọ́ wa tí wọ́n fi bá wa fiyè sí. Tó bá yẹ pé bàbá Sunday Igboho ọmọ Adéyẹmọ bá yẹ pé ọ̀rọ̀ tó ń sọ ló ń bí wọ́n nú, àbí àwa tá à ń sọ̀rọ̀, wọ́n á sọ ẹ̀dùn ọkàn wọn, àwa sọ pé kán wò ìlànà yìí, ẹ wo ebi ń pa wá, bàbá wa ẹ wo eléyìí, bàbá wa ẹ wo eléyìí, bàbá wa ẹ wo eléyìí. Tèmi yé mi o. Nǹkan tí mò ń sọ yé mi, torí pé nǹkan tí mò ń gbọ́ òun ló jẹ́ kí n máa sọ ohun tí mò ń sọ yìí. Ká wá wo nǹkan tá a fẹ́ bá lẹ́nu wọn, ká wo ohun tí wọ́n fẹ́ ṣe, bóyá bá a ṣe ń pè wọ́n ni ló ń bí wọn nínú. Ṣèbí tá a bá dẹ̀ wọlé lọ bá wọn ní kọ̀ọ̀kan, tá a béèrè ẹ̀dùn ọkàn wọn, kí la ṣe fún yín tó fi jẹ́ pé àwa tẹ́ ẹ kó, tẹ́ ẹ kó sábẹ́, tẹ́ ẹ fi fẹ́ ká bọ́ nínú ìyà? Àwọn náà á sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa, wọ́n á sọ ẹ̀dùn ọkàn wọn fún wa. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa padà lọ́wọ́ sí i. Wọ́n máa padà lọ́wọ́ sí i. Wọ́n dẹ̀ máa padà gbà wá bá ṣe fẹ́, bá ṣe rí. Wọ́n máa padà gbà wá. Ìyẹn jẹ́ ká try gbogbo ọgbọ́n, gbogbo ọgbọ́n tí Yorùbá ní. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún àràrá kò ní ká má rọ́nà lọ. Ẹ̀yẹn jẹ́ ká fi ọgbọ́n yẹn gbé, ká fi ọgbọ́n gbé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó lè so dídùn fún wa, kó lè ṣe kíni, kó lè so dídùn fún wa. Mi ò ní fi í ṣàwátì o.
Lágbára Elédùmarè, ẹ̀ ní dẹni àná. Ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi tẹ love, kẹ̀dẹ̀ máa bá mi share program yìí. Àbọ̀rọ̀ làbámọ́ ọdún àbí sọ tó bá dé ní àpò túnbọ̀ lọ́la. Àní sinmi débi tó débi pé ó máa débi tó yẹ kó dé. Ẹ máa bá mi share ẹ̀ kó kan àwọn bàbá wa, àwọn ọba lára, kó kan bàbá wa Sunday Igboho ọmọ Adéyẹmọ, kó kan bàbá lára. Ẹ bá mi share ètò yìí dọ́dọ̀ wọn. Èmi ẹ wọ́n máa bá mi tag wọn, wọ́n bá mi tag wọn. Kẹ́ ẹ bá mi, ẹ̀yin tí ẹ ń bá mi tag, ẹ máa bá mi tag wọn, ẹ máa bá mi tag program yìí mọ́ wọn so that kí wọ́n lè máa gbọ́. Dáhùn sí ìwọ náà máa bá mi tag, máa tag program yìí. Ó ti yé, ẹ jẹ́ ká tag ẹ̀ kó dé ibi tí ó yẹ kó dé, kí wọ́n lè gbọ́, kán lè kí bàbá wa Sunday ọmọ Adéyẹmọ kí wọ́n lè wà tàlát, kí wọ́n má fi ọjọ́ kan túra lẹ̀, ìtorí pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ọ̀dàlẹ̀ ayé àti ọ̀run ni wọ́n. Obìnrin dẹ̀ wà nínú wọn tó dúró, tó stand by, tẹ̀dẹ̀ máa rò pé èèyàn ni wọ́n, tí wọ́n dáwọ́ èèyàn bóra pẹ̀lú ọkùnrin, ṣùgbọ́n kò tó ti àwọn obìnrin tó ń gbowó lórí bàbá wa Sunday ọmọ Adéyẹmọ. Adé àwa gba ìbéèrè wa ṣẹ. Ẹ bá wá mi délé, ẹ ní bá mi lọ́lá Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyìn àyàwẹ̀dẹ kò tó wẹ̀ mọ́. Ṣùgbọ́n tí Ọ̀ṣun bá, tí ẹ bá wá mi délé pẹ̀lú Ọ̀ṣun tó jẹ́ Ọ̀ṣun lẹ̀ ń wò lára mi, lágbára Elédùmarè, gbogbo ohun tó ń dùn yín nínú kò ní bà yín nínú jẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ èmi Ọ̀ṣunwùnmí tí mi ò ṣẹ̀, tí mi ò rò, lẹ bá ló kubi tí máa gbà, lẹ bá lẹ fẹ́ pa mí jayé, agbára Elédùmarè, ó dẹ̀yìn ìgbín ká tó fi kara wọn ẹ̀rọ kòkò. Gbogbo ẹni tó bá ní kí n kú, òun ló máa kú. Gbogbo ẹni tó bá ní kí n kú, òun ló máa kú. Gbogbo ẹni tó bá ní kí n rùn ló máa kú. Gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má bọ̀, mi ò ní dé bá. Mi ò ní dé bá. Torí àṣẹ ọká báyẹn ẹnu ọká ló máa ń gbé. Àṣẹ kọlọ̀bọ̀ ẹnu kọlọ̀bọ̀ ló ń gbé. Torí pé takẹsẹ ló máa ń ṣe láwùjọ òwú. Òwú dúdú àtòwú funfun wọn kì í jara wọn níyọ̀. Èyí tí mo sọ lẹ́nìí, ó ti dègó, ti dàṣẹ. Torí téyín ọ̀kọ̀ọ̀kan bá gẹran báyìí, tèrìgì máa ń gbà ní. Tó tó ẹ̀yin àgbàlagbà, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Ẹ fi rí wá mi wá, ẹ fọlá wá mi wá, ẹ fi iyì wá mi wá, ẹ fi ìfọ̀kànbalẹ̀ wá mi wá, ẹ fàlàáfíà wá mi wá, ẹ fọrọ̀ wá mi wá, ẹ fi ohun mèremère wá mi wá, ẹ fi ìlú òyìnbó wá mi wá, ẹ fọrọ̀ wá mi wá, ẹ fi mọ́tò wá mi wá, ẹ fi ilé wá mi wá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ pé fi ikú lẹ fẹ́ wá fi wá mi wá, tàbí àrùn lẹ fi wá fẹ́ wá mi wá, agbára Elédùmarè, àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi orí ẹ̀ là máa ṣẹlẹ̀. Ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló máa fi nà.